Ọmọ káàárọ̀ oòjíire, a tún ti mú sófódé o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àáfàá Lábìbù ti sọ̀rọ̀ o. Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Àní pé ibi tá a bá ti ń ráwọn ọmọ ọkọ, a ó máa ráwọn ọmọ àlè. Àáfàá yìí proof ara ẹ̀ wípé òun ò kí ń ṣe ọmọ àlè o, ọmọ ọkọ lòun. Lóòótọ́ èèyàn máa ń bínú, ṣùgbọ́n èèyàn tún máa ń ṣe kíni, èèyàn tún máa ń ṣèdáríjì. Àáfàá yìí sọ wípé Olódùmarè nìkan lọ́ba tó ní àforíjì lọ́dọ̀, pé òun ti dáríjì Tani Ọlọ́run yányán o. Ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù torí wípé kó má dàbí pé ẹnu kun iṣẹ́ báyìí ti dùn jù. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tá àáfàá Làbíbù sọ fúnra wọn. Ẹnu tèmi kọ́ lẹ máa ti gbọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá Làbíbù fúnra wọn. Mo respect àáfàá yìí o, despite the fact wípé àwọn náà ti ṣe àwọn nǹkan tí ò yẹ kán ṣe lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀, wọ́n sọ wípé ọmọ àlè ló máa ń rínú tí ò kì í bí, ọmọ àlè la máa ń bẹ̀ tí ò kì í gbọ́. But due to wípé àáfàá yìí proof wípé òun ò kì í ṣe ọmọ àlè, pé àwọn bàbá wọn àti ìyá òun ló bí òun, wọ́n bẹ̀ ó gbọ́, ó sọ wípé ó ti tán kúrò nínú òkun òun. Nítorí náà la ṣe mú fídíò yìí wá fún yín, kẹ́yìn náà lè gbọ́ fúnra yín. Ẹ gbọ́ fúnra yín. Bí ẹ ṣe wá ń gbọ́, ẹ má ṣaláì bá wa pín ètò yìí o, kí gbogbo àwọn tí wọ́n rò wípé bóyá àáfàá Làbíbù tún ti gbé case míì jáde, kí wọ́n bá lè mọ kókó ọ̀rọ̀. Ẹ bá wa gbọ́. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.
Nípa ọ̀rọ̀ tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Abdulazeez Adigbọlá Tani Ọlọ́run, so pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀, Èkó ni mo wà tí mo ti gbọ́ pé wọ́n sọ yìí pé wọ́n tún gbé lọ court on behalf case ti tèmi. A sì ti dáríjì, gbogbo wa ti dáríjì, àti panupọ̀ pé a ti dáríjì nígbà tí màmá rẹ̀ ti wá. So èyí tí mo padà wá get ìgbà tí mo pe lọ́ọ̀yà ni pé wọ́n nígbà táwọn ti gbé case wọ kóòtù already ẹ̀ tẹ́lẹ̀, pé adájọ́ béèrè fún náà ni, bíbèrè tó béèrè fún làwọn fi gbé lọ sí kóòtù. Ẹnìkan kan ò ṣe nǹkan kan pẹ̀lú ọmọ yẹn mọ́, because inna Allaha gafur rahim, kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. So ìyá tó bí tó yẹ pé àwa náà nírú ẹ̀ níyà, ó ti wá bẹ̀ wá, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí i, kódà bí wọn ò bẹ̀ wá gan. So tiwa ni pé ká yànda èèyàn, ká ṣó bẹ́sìn wa ṣe rí èlé tá a sì wọ́n ti bẹ̀ wá, kí la tún wá fẹ́ gbà lẹ́yìn ẹ̀bẹ̀? So ẹ̀yìn bá ní nǹkan kan papọ̀ rárá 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 mọ́. So gbogbo rumour tí bá ń lọ, so ilé ẹjọ́ ló béèrè fún gẹ́gẹ́ bíi pé wọ́n ti tender ọ̀rọ̀ rẹ̀ síwájú judge tẹ́lẹ̀ náà. So ọ̀rọ̀ kóòtù yìí dẹ̀ ṣèrọ̀ bí agboolé tó ń sọ pé a ti parí ẹ̀, ó ti tán. So documentary ni àbí kán file ìwé kan síwájú judge tí judge yóò fi mọ̀ pé nǹkan yìí ti tán lóòótọ́. Àwa la fẹnu sọ fúnra wa. So ọmọ kì í sọ̀rọ̀ ọ̀nà agboolé ni ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ mi ò ní gùn púpọ̀. Mi bá ní nǹkan kan papọ̀ mọ́ rárá rárá nínú ìjà àti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹn. Inna Allaha gafur rahim. So àwa náà bímọ, so ọmọ wa ó sì sọ̀rọ̀, ọmọ wa ó jáde, wọn ó káàkiri àgbáńlá ayé, àwa náà yìí ń káàkiri àgbáńlá ayé. So ilẹ̀kùn sí lọ́rọ̀, ó níwájú, ó lẹ́yìn. So kò sẹ́ni tílẹ̀kùn lè mú lọ́wọ́ o. Kò sí ẹ̀dá náà láyé ẹni tí ó sọ pé mo perfect láyé, mo ò lè fẹ́ ṣọ́ ẹ kán má rí ẹ mú nínú ọ̀rọ̀, nínú ìṣe. Kò sọ́nà tán lè gbà, kò sọ́nà tó bó o ṣe lè perfect ọ̀rọ̀ tó wáyé pé ẹ̀mí pé a fẹ́ ṣọ́ ẹ, a fẹ́ mú ẹ làwọn èèyàn bá ní sí ẹ, o ò lè safe. Àwọn bàbá wa nílọrin máa ń kọrin kan abalaye ni wọ́n ní: kò sẹ́ni tí ò lè sì ṣe, kò sẹ́ni tí ò lè sì jẹ́, kò sẹ́ni tí ò lè sì wí, kò sẹ́ni tí ò lè sì sọ, àyàfẹ́ ni Ọlọ́run bá fi ṣọ́ ẹ ṣọ́, ṣe bóun náà ló sì lè síra. Gbogbo wa ti dáríjì o, gbogbo wa ti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹn, tó tiẹ̀ ti mú ìyá tó bí dìde wá látòdìdí Ìbàdàn wá sí Ìlọrin bẹ̀ yẹn. À kò sí nǹkan kan tó kù mọ́ o, àfẹ́ tí ò bá níyà àbí tó níyà tó ń sọmọ rẹ̀ nìkan ló kù. Gbogbo àgbáńlá ayé ti dáríjì, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àti dáríjì. So kò lẹ́sẹ̀ kan níwájú wa mọ́. Kò lẹ́sẹ̀ kan níwájú wa mọ́, nítorí pé ilé ẹjọ́ èsè agboolé òun ló fi rí báwọn. A dẹ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà. Èmi ti pè wọ́n lánàá nígbà tí mo wà tí mo gbọ́ lẹ́kọ̀ọ́ ń bì pé ha, kí ló tún dé? Wọ́n ní à ṣé ó làbí bí ó ṣe lọ náà nù, pé ọ̀rọ̀ ilé ẹjọ́ ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkankan yín. Ilé ẹjọ́ ó dẹ̀ ní procedure. Ẹ̀sìn mọ̀kí àwa àmọ́ nípa òfin. So àwọn tó ń mọ òfin náà sínú. So àwọn lọ́ọ̀yà wa wọ́n ti ṣiṣẹ́ lórí rẹ̀ pé táwọn lọ́ọ̀yà rẹ̀ tán bá ti kọ òwe báwọn ti ní kọ́kọ́ wí òun, Tó bá ti dé ní kóòtù, àwọn oníkanta rẹ̀, àwọn oníkanta rẹ̀, àwọn náà support rẹ̀ náà ni. Kí báwọn ṣe máa ń ṣe nǹkan lọ́dọ̀ táwọn nìyẹn. Gbogbo àgbáláyé tẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, wàláhì, kódà mo ní kí wọ́n ra páàkì síbì kan kí n tó wọ flight ni. Ó ṣeé ṣe kí n má rí ọ̀rọ̀ yẹn sọ mọ́ nínú flight mọ́, kó mọ́ lọ báyìí. Mo lè fẹ́ kó go live kí àwọn yẹn máa gbọ́. This is first time tí n go live fúnra mi. Èmi ò mọ̀ ṣe, mo kàn rò pé kí n ṣe fúnra mi náà ní bá tẹ̀. So Ọlọ́run sì ni kó máa gbà ṣíṣe. Gbogbo èèyàn tí ẹ gbọ́ bọ́rọ̀ yẹn ti lọ lánàá, kì í ṣe pé case mi tuntun tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, case mi tuntun tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Wàláì, case mi tuntun kankan ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ètò wà ńlẹ̀ òun náà ni nítorí pé a ti gbé ẹ̀hún pé ajá ìjọba tẹ́ bá ti dẹ́ sí yàn kẹ́ni kẹ̀kẹ́ ní ẹ̀ ń fẹnu sọ pé ó dúró, wọ́n fẹnu sọ. Ìwé lẹ fi pè wọ́n pé kán bá yín gbẹ̀tọ́ yín. Ìwé náà lẹ́ẹ̀tún kọ padà pé ẹ̀ sìn kankan mọ́. Ẹ lè fẹnu sọ fún wọn pé ó ti tó. Ìwé la kọ, ìwé la ẹ rí i pé kí n ṣe kí mo èmi láti lẹ̀ ni mi ò establish case mi yẹn. Tí bá ṣe ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, mi fẹ́ máa repeat orúkọ ọmọ yẹn mọ́. Kọ́sítà bá ti ní ọ̀rọ̀ ti tán, ẹja jó tán, káwọn mọ̀ jẹ́ kí orúkọ ẹni tó ṣẹ̀yìn ń gbà kan kó mọ̀ tó máa jáde lórí ahọ́n yín mọ́ sórí net mọ́. Tó bá ti ní nǹkan ti tán, ó tán náà nìyẹn. Kò sẹ́ni tí ò lè rìn, kò sẹ́ni tí ò lè sì sọ, kò sẹ́ni tí ò lè sì rìn. Ọlọ́mọjà sí rìn, ọlọ́mọjà sí sọ, kò sí sẹ́ni anything. Wọ́n ní mọ́ lámúyẹ̀ mú tí lámúyẹ̀ fútí. Ẹni tí ò bá tí ì kú, gbogbo ohun tí máa ń ṣèyàn láyé kò tí ì bọ́ fún. Oríire ò tí ì bọ́ fún ọ, bẹ́ẹ̀ ní ìdàkejì náà ò tí ì bọ́ fún ọ. Ìsinmi ò tí ì bọ́ fún ọ, bẹ́ẹ̀ ni wàhálà ò tí ì bọ́ fún ọ. Mọ́ lámúyẹ̀ mú lámúyẹ̀ fùtì, wàláhì ní agbọ̀n bá ajá o. Gbogbo ẹ̀yin tí ẹ ti tẹ́ ti rí ọ̀rọ̀ yẹn sí pé gbogbo wọn ti yànda, tẹ́tún wá gbọ́ èyí tẹ́ gbọ́ lánàá yìí, kì í ṣe pé a tún lọ tọ́jọ́ kankan gbé o, rárá o. Wàláhì billahi alladhi la ilaha illa huwal hayyul qayyum,